Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àwọn kọ́gọ́kọ́gọ́ báyìí sóun lòun agogo dùgbẹ̀dùgbẹ̀ báyìí òun lòun ṣáà lòun ṣẹ̀kẹ̀rẹ̀. Bí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe ń dún tó, ẹ sọ fún wípé kò lóhùn agogo lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ wípé ní ìkànnì BGI TV, ara kì í tán nílé alára, fèyí mú kan kì í tán nílé aláǹtakùn. Bàbá fèyí mú òun náà á tún mú lápá bíbá yìí. Òun náà ló ṣe jẹ́ wípé ara lóríṣiríṣi òun náà ní ń bẹ lọ́wọ́ wa. Ẹ̀rí pé mi àti Fẹ́lẹ́ òun náà lájọ gorí ètò ní àárọ̀ òní. Fẹ́lẹ́ gbà òbí ibò ní.
Ẹ wò ó, ẹ jẹ́ ká máa kí ara wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí. Ṣó ṣeré ìdárayá láàárọ̀ yìí?
Eré ìdárayá, mo ṣeré ìdárayá. Sórí ohun tí ẹ̀yin tẹ́ ẹ kàròyìn eré ìdárayá tí ò mọ̀ ní wípé àìmọye nǹkan lèèyàn pè léré ìdárayá. Bá a bá béèrè pé kí ni ìtumọ̀ eré ìdárayá gangan, ìtumọ̀ eré ìdárayá, béèyàn sùn, sọ mọ̀ pé eré ìdárayá ni?
Béèyàn sùn, eré ìdárayá.
Eré ìdárayá ni.
Téèyàn bá jẹun.
Kéèyàn jẹun, eré ìdárayá ni. Nítorí pé látara bẹ̀ òun ni wípé èèyàn gbọ́wọ́ láti bí láti ilẹ̀ báyìí, èèyàn gbé lọ sókè, èèyàn jẹun, eré ìdárayá ẹ ṣé o mọ̀ wípé competition yìí ti ń competition wà?
Eré ìdárayá
Ṣé wọ́n ti ṣe rí?
Competition ti competition.
Lọ béèrè lọ́wọ́ Mr. Razak.
Mo tún gbọ́ Mo tún gbọ́ tuntun lẹ́nu.
Irú àwọn tó ń ṣe eating competition Nítorí oríṣiríṣi eré ìdárayá ló wà. Ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Eré ìdárayá.
Eré ìdárayá náà. Sọ̀rọ̀sọ̀rọ̀, eré ìdárayá ni.
So tó bá bi mí léèrè pé ṣé mo ti ṣe eré ìdárayá lẹ́nìí, mo ti ṣe eré, kódà mo ń ṣe eré ìdárayá lọ́wọ́lọ́wọ́.
Kò ní jẹ́ ẹyọkan, kò ní jẹ́ méjì, o ti ṣe.
Mi ò wá mọ irú eré ìdárayá tó o fẹ́ sọ o. Mi ò mọ irú ìdárayá tó wá ń wò pé ká ṣe, torí mò ń wò pé bóyá ká sọ pé a fẹ́ ṣeré ìdárayá ní BGI TV, àwa fẹ́ ṣe abẹ̀ṣẹ́kù àbí kí ló máa ṣe. Tí n bá ní a fẹ́ ṣe abẹ̀ṣẹ́kù, mi ò mọ ẹni tẹ́mi àti ẹ̀ ká máa kọjú ara wa o.
Mr. Ige wà ń bẹ lè jẹ́ kóra yín nù.
Máa ń nà ige.
Ẹ̀yin ara lé.
Máa nà ige bí nǹkan mi.
Ó ṣojú yín o, ó ṣojú yín. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa kíra wa pé a kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ wò ó, eré ìdárayá ó ṣe pàtàkì. Èyíkéyìí tẹ́ bá láǹfààní láti rí ara yín ní ìdí rẹ̀ tó bá ti ní ṣe pẹ̀lú eré ìdárayá, ẹ ṣáà ṣe kẹrin pé gbogbo àwọn àgọ́ ara yín, àwọn ẹ̀yà ara yín, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣáà move, wọ́n ṣe kí ni, wọ́n lọ sọ́tún, wọ́n lọ sósì. Látàrí ṣíṣe eléyìí, ẹ ti ń ṣe eré ìdárayá kan náà nìyẹn. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí àti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé ètò Ojúmọ́ Aláyọ̀ òun ni ètò tí a ti máa ń láǹfààní láti máa fún yín láwọn ìròyìn tó ń ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Kì wọ́n ṣe nípa ti ìròyìn eré ìdárayá nìkan tó fi mọ́ àwọn ìròyìn tó jẹ́ ojúlówó tó ń jẹyọ lágbo ti òṣèlú, eré ìdárayá, agbo ti ètò ọrọ̀ ajé, ètò ààbò. Ẹ má wọrí, ẹ má yiri ẹ̀ wò, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ṣáájú ohun gbogbo. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́ Sport. Àwọn kan tún wò mí, wọ́n tún pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ̀, pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Á ti dé o gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ sọ fún ẹni tí kò tí mọ̀ wípé ètò yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ètò wo ni mò ń pèrè ẹ̀? Ojúmọ́ Aláyọ̀ náà ni. Ẹ má wá gbàgbé, ká tó ṣe bẹ́ẹ̀, ká tó tẹ̀ sọ wájú dáadáa, ẹ má pàdé wa lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, a wà níbẹ̀, gbàgede ìmọ̀_22. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ máa gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá ti múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọmọ ẹranko míì ó tó ta àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yẹn.
Bẹ́ẹ̀ ni, òun náà lẹ náǹfààní láti pèsè. Ẹ wò láàárọ̀ yìí, ẹ̀wà aládàlú òun náà la máa fi ṣe, ó máa wọnú ara wọn náà ni, kò yí padà bá a ti ṣe wọn, àmọ́ ẹ mọ̀ wípé a gbọ́dọ̀ máa fi iyọ̀ díẹ̀ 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 sí i kí ó lè máa ṣe kí ni, kó lè máa dùn, kí gbọ́ngbọ́n kó lè máa kàn sí i. Ìròyìn eré ìdárayá á wọnú ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà nínú àwọn kókó inú ìwé ìròyìn wa, ó máa wọnú ara wọn. Ẹ jẹ́ ká wá máa jẹ́ kẹ́ ẹ mọ bá a ṣe máa ṣe láàárọ̀ òní. A máa kọ́kọ́ mú àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn eré ìdárayá, ìròyìn eléyìí tó súyọ nínú àwọn ìwé ìròyìn ojúmọ́ lẹ́wà. Bàbá wa dókè lọ́wọ́n ẹ̀ ti àdátọ́mì, tá a padà dé, àwa máa gbìnà yá, tá a máa tú pẹrẹpẹrẹ rẹ̀. Lẹ́yìn tá a bá tú pẹrẹpẹrẹ rẹ̀, ó ní nǹkan pàtàkì tí mo fẹ́ jẹ́ kẹ́ ká gbé yẹ̀wò lónìí yìí. Tá a bá jọ gbé yẹ̀wò, pàápàá jùlọ ó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti láàrin oṣù yìí sí oṣù tó ń bọ̀. Ẹ má kúrò ńbẹ̀, ẹ lọ ké sálára, ẹ lọ ké sájẹrò, ẹ lọ ké sọ̀rọ̀ ọ̀rọ̀ gún àga wípé àtúntìdé láàárọ̀ ní lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kẹ́ni mímọ̀ àjò méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sìn. Àwọn èèyàn bí mílẹ̀ ìwé kí ló dé tí mo máa ń fa Olúṣọlá yẹn pọ̀.
Èmi náà fẹ́ bi ẹ́ léèrè kí ló dé tó ṣe máa ń fà á tó Stress
Mo fẹ́ bi ọ́ léèrè. Ó dà wọ orí bó ṣe ń hàn lójú amóhùnmáwòrán yìí, kí ló kọ́kọ́ ṣíájú Olúṣọlá?
Ó ní.
Kí ló ṣáájú Oyènẹ́kàn?
Ó ní.
Kí ló ṣáájú Olómi Ọgbọ́n?
Ó ní ọ̀nì.
Ó tó tún wá wà láàrin orúkọ mi, Ọpẹ́yẹmí. Kí ló ṣáájú Ọpẹ́yẹmí?
Ó náà ni.
Ó di ó mélòó?
Ó di mẹ́rin.
Bó bá máa pe ó mẹ́rin papọ̀, báwo ló ṣe máa pè é?
Ah, ó.
Ẹ ò ní fà tó bẹ́ẹ̀, o ti powó bíi mẹ́fà papọ̀. Kò sẹ́ni máa mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́pàá.
So, mẹ́rin ló máa ń pè lẹ́ẹ̀kan náà ṣoṣo.
Mẹ́rin ló máa pè lẹ́ẹ̀kan ṣoṣo
Ilé ayé.
Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, oyè lẹ́kọ̀ọ́ ló. Ẹ wọ́n ìyẹn náà la fi ń kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ojúmọ́ ní gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá yìí. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, àkì pé ẹ jíire bí ọdẹ odùn bí ó dára. Èmi náà mọ̀ wípé ọ̀dẹ̀ yín dùn bí ọ̀dẹ̀ tiwa náà bó ṣe dùn ní òní yìí. Àkí bàbá wa kábíyèsí wípé ẹ̀kú ọdún àná, àṣèyí ṣàmọ́dún láṣẹ Èdùmàrè. Adé ń fi yẹn kí gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí September pátápátá látòrí ìkànnì BGI TV pé ẹ̀mí àṣọpọ̀dún láyé àti láàyè rẹ̀. Ẹ ó yá, Fẹ́lẹ́ Sports, jẹ́ ká máa mọ àwọn ìròyìn, àwọn kókó eléyìí tó ṣúyọ nínú ìròyìn eré ìdárayá lè níyè, káwọ́ láwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ń gbọ́ wa ní ìkànnì BGI TV.
Ẹ wo, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀, ẹ lè gbọ́ tán, ó pọ̀ lọ́wọ́, ó dùn gbọ́ létí o. Tá bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, àwọn kókó oríṣiríṣi ni wọ́n jẹ ọlágbo ti eré ìdárayá láàrin àná mọ́júmọ́ òní. Ẹ ti mọ̀ ìṣe wa níkànnì BGI TV, a máa mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eré ìdárayá, ìyẹn John Enoh, ó mà ti sọ̀rọ̀, ó tutọ́ sókè, ó fojú gbà á látàrí bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀, yẹn CAF, bí wọ́n ṣe yọ orúkọ àwọn adarí ayò, referee, wọ́n yọ orúkọ wọn kúrò sẹ́yìn wípé àwọn náà ò ní kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nígbà tí wọ́n bá ń ṣe ìdíje ti ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire.
Bẹ́ẹ̀ nípa yọ̀tọ̀ orúkọ wọn Nàìjíríà náà, kò sórúkọ ọmọ Nàìjíríà kankan bẹ́ẹ̀.
Wọ́n yọ, wọ́n tẹ̀ yọ wọn pátápátá ni àwọn adarí ayò.
Ibo lọ́wọ́ forúkọ mi sí?
Ee, ó ti gbaṣẹ́ rẹ free, ó ti gbaṣẹ́ rẹ free.
Kò sí wíṣù tí mi ò mọ̀ fún. Kò sí ohun tí mi ò mọ̀ fún.
Kò sí wíṣù tó mọ̀ fún.
Jẹ́ ká máa gbọ́.
Kò sí wàhálà.
Kọ́ lọ forúkọ mi síbẹ̀ o.
Ẹ ṣe ti gbọ́. Èyí tó tún kàn ní pé ẹ wò, ẹ yẹ ká máa ṣe zakandata àbí kílẹ̀ tí máa ń pè é, kẹ́kẹ́ máa gbóṣùbà
káre gbóṣùbà káre
fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sàǹdákàtà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú oríyìn wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Boniface, wọ́n ló tírénì wọn. Wọ́n tuntun fún ní àmì ẹ̀yẹ kan ògbógi. Ṣé ẹ gbàgbé wípé Táíwò Awóníyì ó gbà nǹkan lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú oṣù tó kọjá, bó ṣe ṣe ipa ribiribi lóṣù tó kọjá, ó gbà á ní oṣù tá a wà yìí. Boniface náà, òun náà ti gbà ó. Tàbá wọ nínú ìyẹn lẹ́kùnrẹ́rẹ́, màá sọ irú àmì ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó gbà fún yín. Bákan náà, àjọ FIFA wọ́n gbé àmì ẹ̀yẹ kan jáde lánàá, FIFA Best Award. Ẹ wá wo ohun tó jẹ́ ìyàlẹ́nu.
Ta ló gbà báyìí?
Wọ́n ọkọ̀ sì fi orúkọ wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n ohun tó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún wa tó dùn wá mọ́ wa nínú lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé orúkọ Osimhen wà ń bẹ̀.
Ọmọ mi dáadáa.
Orúkọ Osimhen wà ń bẹ̀. Wọ́n tún wá ṣe ìgbìmọ̀ kan, wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀. John Mikel Obi wà ń bẹ̀. Akíndé tó jẹ́ Akíndé obìnrin, agbábọ́ọ̀lù obìnrin fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun lẹ́nu yẹn, orúkọ tiẹ̀ náà wà ń bẹ̀.
nínú ìgbìmọ̀.
Ìpele wo ni wọ́n ṣe kí ni ìpè ẹ́?
Ọ̀rẹ́ àǹtí mi ni kò kàn án fílẹ̀.
Ẹ sọ pé Orúkọ tiẹ̀ náà wà ń bẹ̀.
ó dáa.
Category wo ni wọ́n fún wọn? Ìpele wo ni orúkọ wọn ti jẹyọ? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni nífẹ̀ẹ́nu kò dáná.
Àmì àmì, ta ló tún wá fẹnu kò dáná báyìí? Ìwọ ẹni ó bá ti fẹnu kò rí pé ẹni tó fẹ́ fẹnu kò kó jẹ́ bóyá ẹni
ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í
Ẹ sì wà lórí ọ̀rọ̀ Ó dà, kí ló jẹyọ nínú ọ̀rọ̀ yìí?
yìí. Wà lórí ẹ wò ó. Ẹ wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa bá wa bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti gbé arákùnrin ìdálé ọjọ́ o látàrí
lórí ipò fẹnu kò.
Ẹ wò ó, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n mẹ́nu
kí n lọ máa fẹnu mi ló kù báyìí. Ẹni bá fẹ́ fẹnu kò, ó fẹnu kò mi máa gbé ẹ lọ ilé ẹjọ́.
Ẹ wo àwọn agbábọ́ọ̀lù mẹ́rin nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹnu mi àgò, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n máa ti fi òfin gbé wọn. Àwọn ọlọ́pàá ti gbé àwọn mẹ́rin.
Kí ló ṣe?
Kí ló ṣe? Ẹ má yí rẹ̀ wò, ẹ kú ojú lọ́nà. Ohun tí wọ́n ṣe, ó lágbára pọ̀. Mò ń bọ̀. Ẹ wá wo nǹkan Barcelona, nǹkan ṣe wọ́n o. Mo máa ń sọ lójoojúmọ́ pé nǹkan ò ní ṣe wá, àwa la máa ṣe Wọ́n dẹ̀ mú
nǹkan. Ẹ̀yin ọmọ fẹ́lẹ́ ló ní nǹkan ṣe yín o.
Wọ́n dẹ̀ mú àdá, wọ́n dẹ̀ fi bẹ́ owó Barcelona.
Wọ́n fi bẹ́ owó Barcelona.
Owó gọbọ báyìí, owó gọbọ.
Kéètò ń fún wọn.
Tí wọ́n pa wọlé.
Tó ń pa.
Ìgbìmọ̀ La Liga wa mú wọ́n wá mú ọbẹ̀ sí méjì báyìí. Kì í ṣe pé wọ́n tún bẹ́ sí méjì o, ibi tí wọ́n bẹ́ sí.
Ọbẹ̀ kélekèle.
Kò ṣeé rí.
Bẹ́ẹ̀ ẹja tó fi ń jẹun.
Kò ṣeé rí. Ẹ wo.
Bíi 15 ló máa ń gé ẹja ẹ sí. Ọjọ́ tí mo wá kí n lé ẹjẹ orí ẹrẹ́sì tó fún mi kò jù báyìí lọ. Orí afẹ́fẹ́ lọ àwọn.
Ṣé mo tún ṣe Mo tún ní kó wá kí mi dáná ní báyìí.
Má bínú. Má bínú.
Ìgbà tí mo ní kó wá kí mi
Nígbà ó sọ̀rọ̀ bíbẹ́, nígbà ó sọ̀rọ̀ bíbẹ́, mo dé.
Mo ní kó wá kí mi, o tún O tún ka iye tí mo gẹ́ja sí.
àṣẹ lóòótọ́ ni o. Mi ò mọ̀ pé èèyàn máa ń lo paná fi bẹ́ ẹja.
Èmi ọjọ́ mi Ọjọ́ mi ló ṣe.
Ọbẹ̀ lèèyàn. Má bínú, má bínú.
Òun Ah, Ọlọ́run.
Má bínú, mo gbàgbé.
Arsene Wenger ó sọ̀rọ̀ o.
Kí ló wí?
Ó ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn ò lè figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Láti gba.
Ó kéré sí wa.
Ìjọ ló tún di olólùfẹ́ Arsenal báyìí?
Kéré sí-
Ìjọ ló tún di olólùfẹ́ Arsenal báyìí? Èyí last time tí mo mọ̀, èyí bá FC ló ń support. Kí ló tún dé?
Gbogbo ẹgbẹ́ ni mò ń ṣe.
Gbogbo ẹgbẹ́ ló ń ṣe. Gbogbo ẹgbẹ́.
Kò sọ́wọ́ mi níbi gbogbo ẹ̀ ni mò ń ṣe.
Kò sí wàhálà. Ṣé ń gbọ́? Gbogbo ẹgbẹ́ ló ń ṣe.
Àmọ́ lọ́wọ́ yìí, Arsenal ni mí.
Ṣùgbọ́n Arsenal ni ẹ. Arsene Wenger, ẹ rántí ẹ, ó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá Arsenal tẹ́lẹ̀ rí. Ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lásìkò yìí o, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn ò lè figagbága pẹ̀lú ikọ̀ Manchester City. Kí ló dé tó ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Àsìkò wo gan ló sọ? Ẹ máa ṣe kí ni, ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni. Ẹ rántí John Sancho, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun ti gbà gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ti gbégi dínà agbábọ́ọ̀lù yìí o. Wọ́n ní kó má bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ṣùgbọ́n ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Erik ten Hag, ó ti wá sọ pé tá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa ń fi tòsì fà mọ́ra ni. Tó bá fẹ́ yẹ kí n gbà ẹ́ padà, o gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ mi àti ọwọ́ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ Manchester United, torí ohun tó ṣe ó kù díẹ̀ káàtó. Tó bá fẹ́ padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn kan wọ̀nyí ni kò ṣe. Àìwò àwọn ìròyìn yẹn ni wọ́n ti láǹfààní láti jẹyọ ní àárọ̀ òní. Ọ̀pọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fún yín ní kókó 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 bí ògèrè orí epo. Tàbá ṣe bẹ́ẹ̀, tàbá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, màá fún yín tán, màá gbé yín débẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ẹnìkan. Ẹ wo, ẹ jẹ́ ká máa fojú lọ́nà.
Ó dáa bẹ́ẹ̀, bí fẹlẹ́ bó ṣe fún wa ní bí omi dùn bẹ̀ nínú ògì, kó tó di wípé àwa bẹ̀rẹ̀ sí ní fi pò ó tó máa fi di kókó mọ̀ wá lọ́wọ́, tá a wá máa ṣe kíni, tá a máa fẹnu tú kókó yẹn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì. Ẹ jẹ́ kí mi náà fún yín lọ́wọ́n ìròyìn lè tó jáde lójúmọ́ lẹ́wà nínú àwọn kókó inú ìwé ìròyìn wa lónìí yìí láti inú ìwé ìròyìn Guardian. Tẹ́ ò bá gbàgbé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wọ̀ yìí, eléyìí tó ṣẹlẹ̀ nílùú Àbújá, iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ti kéde o, wọ́n ní àwọn ti lọ san owó Fún àwọn tó ní ìfarapa nínú ọjà Gàkí, tó jẹ́ ọ̀kan nínú àwọn aṣọ aláàbò DSS yìí ní ilé tó ti yìnbọn takotako sókè, tó ti tí àwọn kan tí ó ti fi ìfarapa ń bẹ̀. Ìwé ìròyìn Guardian òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní. Ní ìgbáradì sílẹ̀ fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Kogi, àjọ tó rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ INEC, wọ́n ti sọ̀rọ̀ ẹ ní kí ni wọ́n sọ jáde lẹ́nìí? Wọ́n sọ wípé àwọn máa kó àwọn òṣìṣẹ́ wọn eléyìí tó máa tó 40,000, 40,000, wípé àwọn máa kó sí gbogbo àwọn ìpínlẹ̀ yẹn lọ́nà àti ṣe kí ni o, wípé kí gbogbo ètò kó lè tò dáadáa ni. Mélòó wà gbogbo gbogbo lòṣìṣẹ́ wọn? Báwo ló ṣe máa rí àwọn 40,000 yìí? Nínú ìwé ìròyìn Punch òun láti máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, tẹ́ ò bá gbàgbé, lánàá amú ìròyìn wá fún yín eléyìí tó ní í ṣe pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ti ń fàgbà wọn ra wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ó ti pàṣẹ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n gbìyànjú o, kí wọ́n lọ kó gbogbo àwọn anybody ní o, ẹni ọlọ́ṣẹ́ máa sọ pé ọlọ́pàá kó anybody. Ibẹ̀ ni o, ibẹ̀ ní àrí gbogbo àwọn tó bá náwó nínú ọmọlẹ́gbẹ́ òkùnkùn, fẹ́lẹ́ ṣọ́ra ṣe o. Ẹni tó bá náwó nínú ẹgbẹ́ òkùnkùn, fẹ́lẹ́ ṣọ́ra ṣe o. Ẹni tó bá náwó nínú ẹgbẹ́ òkùnkùn, wọ́n lọ kó wọn pátápátá. Sẹ́rí ìròyìn a máa tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ rẹ̀ ní èní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò gómìnà ní àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tó máa wáyé ní oṣù kọkànlá, ọjọ́ 11 ọdún 2023 yìí, gíwá ọlọ́pàá ilẹ̀ wa, ẹ̀yẹ Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti ṣèlérí o. Ó ní ẹ̀wọ̀, ẹ lọ fọkàn balẹ̀ wípé gbogbo ètò ààbò ó máa wà ní digbidigbi, kò ní sí kọ́nù nǹkan nínú kankan rárá o ní gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti kí gbogbo ọmọ Nàìjíríà wípé ẹ kú palẹ̀mọ́ ọdún o, ẹ̀mí yẹn aṣọ̀pẹ́ o, ṣé ẹ ti ra aṣọ ọdún o, ṣé ẹ ti ra bàtà, ṣé ẹ ti ra ẹran, gbogbo ẹ̀ la máa ṣe.
Ọdún èwo la tún fẹ́ ṣe?
Ọ̀rọ̀ ìṣáájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀dẹ́ wa ṣàjẹ́ kí n ṣàṣìṣọ òye náà. Ìròyìn tí mo ọ́n ní ẹkú ọdún o, ẹkú yèdú o. Ẹ mọ̀ pé lóṣù tó ń bọ̀ a máa ṣe àyájọ́ ọdún tá a gbòmìnira tó máa pé ọdún 63, 63 years.
Mi mọ̀ pé ibi tó ń lọ nìyẹn, ó tó ọdún lóòótọ́, mi mọ̀ pé ibi tó ń lọ nìyẹn.
Ó ń sọmọ Nàìjíríà, bóyá ká tètè deport ẹ jọ sà.
Kí ló dé?
Ẹ jọ fẹlẹ́wà mi kò sọmọ Nàìjíríà.
Kì í ṣe nípa ti orúkọ nìkan, nípa ti àwọ̀, nípa
ti. Ṣé o ti ra ẹran ọdún?
Ẹran ọdún.
O ti ra bàtà ọdún?
Fún independence.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni 15 kan kalẹ̀ eléyìí tí ó máa ṣe kí ni o, tó máa ṣe kò kárí àlùwàlá bí ètò yóò ṣe lọ fún ìgbáradì sílẹ̀ fún àjọyọ̀ àyájọ́ ọjọ́ òmìnira ti tọdún 2023 eléyìí ti torílẹ̀-èdè Nàìjíríà tó máa pé ọdún 63, ìyẹn 63 years. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní. Ṣe é rí lórí ọ̀rọ̀ à ń dìbò àdìbò náwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó pọ̀ gan tí mo kó wá láàárọ̀ yìí o. Ilé ẹjọ́ gíga pẹ̀lẹ́ tó jókòó sílùú Àbújá, ó ti pàṣẹ o fún àwọn ilé iṣẹ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn ọlọ́pàá wípé kí wọ́n dáàbò bo ẹnìkan o tó jẹ́ adújẹdupò láti inú ẹgbẹ́ òṣèlú ADC tí gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi, èyàn gómìnà Yahaya Bello, tó ń dúnkokò mọ́, wípé kí wọ́n dá lọ́wọ́ kọ́ o láti má ṣe kíni o, láti má dúnkokò mọ́ tàbí láti má fi ọwọ́ òfin gbé. Gbogbo ẹ̀ látún pẹrẹpẹrẹ rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post, òun ló gbìyànjú jáde ní àárọ̀ òní. Ẹ wọ́n kó tó di pé mo gbé léyìí ìjáde tá a máa wá gbìnàyà ká tó dókè láwọn. Nínú ìwé ìròyìn Vanguard, àwọn ọmọ ogun lẹ́wà wọ́n ti ṣe gudugudu méje o àti yàyà, wọ́n ti ṣe yàyà mẹ́fà. Wọ́n ti mú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n lé ní 40 èèyàn, wọ́n ti mú wọn balẹ̀ ní pélébé báyìí. Òní wọ́n mú wọn balẹ̀ o, tí wọ́n rọ́wọ́ tí wọ́n sì ṣe kíni, tí wọ́n dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé tí wọ́n dín ní 84. Ẹ̀ka gbóṣùbàkàrẹ̀ fún àwọn ọmọ ogun ilẹ̀ wa. Àwọn ọmọ ogun ni o.
Ológun.
Àwọn ọmọ ogun sọ̀rọ̀ bí mo ṣe ń wò Èmi náà fẹ́ darapọ̀ mọ́
Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ náà ni. Mo fẹ́ darapọ̀.
Ibi tó máa kọ́ gbé ẹ lọ ní Sambisa.
Ó máa gbé mi lọ Sambisa. Ìyẹn ò ìyẹn Orílẹ̀-èdè Nàìjíríà ni.
Ajẹ́kọ̀ọ́.
Torí bí mo ṣe wà yìí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tọ́ ni mí. Àmọ́ nǹkan tí mo kọ̀wé pé ó kàn máa fẹ́ lé pé ni pé àwọn ọ̀bọ tí wọ́n ń gbé, bóyá lágbára mi ó lè gbé. Mo ń wò bóyá ó mọ̀ ó kàn máa dàbí
Ọmọ pé o ti ṣèlérí, wọ́n máa bẹ́ẹ̀ ṣe special ìbọn fún ẹ tó yẹ O nílò bọ́, kí ló nílò?
Èmi ò nílò bọ́. Èmi ò nílò bọ́.
Ẹ ọwọ́ lásán náà ló fẹ́ gbà.
Ìgé ti sọ pé kí n fọkàn balẹ̀, wọ́n á mú mi lọlé. Ó máa mú mi lọlé, ìgé náà máa mú mi lọlé.
Ẹjọ máa ẹjọ.
Ẹ wọ́n àwọn ọ̀rọ̀ yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, òun náà la máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀. Tá a bá dókè lọ́hùn-ún, tá a padà dé, èmi àti yẹ̀bá díẹ̀ fẹ́lẹ́ yóò gbé wọ inú ìròyìn eré ìdárayá lóní belenja. Tí fẹ́lẹ́ bá ti mú yín wọnú ìròyìn eré ìdárayá lóní belenja, èmi náà wá padà wá máa fi lọ́wọ́n ìròyìn lóní belenja. Tí mo bá ti wá mú ìròyìn yẹn wá, á tún wá jọ padà, á jọ wá máa yàn náà àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tó ti ń jáde lójúmọ́ lẹ́wà tòní. À ń lọ kábọ̀.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tá a pè láti orí pápá BGI TV. Kò sí nǹkan méjì tá à ń ṣe lápá bí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá náà ni. Ẹ wò ta náà ò ní jọ tèní, tèní ò ní jọ tàná ẹ, torí pé ìròyìn eré ìdárayá yẹn ó ti wà nílẹ̀ rẹpẹtẹ láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Mo ti sọ fún yín ṣáájú pé àfi tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé mo dáhùn, àwọn kan pè mí ní Fẹ́lẹ́ mo dáhùn, àwọn kan tún wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́ Sport. Mo ní ìtẹnu yín bábà ń bẹ́ẹ̀, ẹ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká tì í síbú, ká tó wá tì í síbú dáadáa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. À ń tẹnumọ́ fún yín wípé ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan wò tí a bá ti mú lẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà, ẹgbẹ́ kìíní wá, àwa ló kàn tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ tọ́ wa wò kẹsì wípé dídùn lọ́sàn aṣọ fún yín. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Ẹ ti mọ bá ti máa ń ṣe, ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn jẹyọ ní àná sí àná sí ìjẹta wípé ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, wọ́n gbé orúkọ àwọn adarí ayò tí wọ́n fẹ́ ṣe àmúlò wọn níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu tó jẹ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé pẹ̀lú bí wọ́n ṣe mú gbogbo wọn yìí, wọn kò mú orúkọ àwọn adarí ayò rẹfúrí láti orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, John Enoh, ó wá sọ̀rọ̀ sókè o. Ó ní ẹ wò, eléyìí kò bójúmu tó. Ó dàbí wípé gbogbo ohun tá à ń ṣe wàhálà àwọn adarí ayò lórílẹ̀-èdè Nàìjíríà, ó dà wípé kò sẹ́ni tí ó ń rí nínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF. Òun ló jẹ́ kó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, òun á kàn sí àwọn tó yẹ kí òun kàn sí, nítorí pé kò yẹ kó máa lọ báyìí. Ilẹ̀ adúláwọ̀ ní gbogbo wa wà. Kí ló wá dé tí wọ́n ṣe wá ń yọ orúkọ àwọn adarí ayò láti orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé tí wọ́n ṣe ń yọ orúkọ wa sẹ́yìn? Eléyìí ló sọ ọ́ di mímọ̀ ní àná nígbà tí ó ń fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ìgbésẹ̀ tí àjọ CAF gbé nípasẹ̀ bí wọ́n ṣe yọ orúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò nípa ti àwọn adarí ayò rẹfúrí tí wọ́n fẹ́ ṣàmúlò wọn ní ọdún tó ń bọ̀. Ó sọ di mímọ̀ wípé òun á kàn sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà láti fi ikùn lukùn pẹ̀lú wọn, ìyẹn àjọ NFF, wípé kí wọ́n ṣe àgbékalẹ̀ ètò.
Kan ètò ìpàdé pẹ̀lú àjọ CAF láti jíròrò pé kí ló dé tí wọ́n ṣe ṣe irúfẹ́ ìwà yìí, tí wọ́n ṣe yọ orúkọ àwọn adarí ayò láti orílẹ̀-èdè Nàìjíríà kúrò. Ó sọ di mímọ̀ pé kí wọ́n lọ fọkàn balẹ̀, gbogbo bí ọ̀rọ̀ náà bá ṣe lọ, òun yóò fi máa tó wọn létí. Ẹ má gbàgbé pé ìdíje ilẹ̀ adúláwọ̀ yìí ni yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Côte d'Ivoire, bẹ̀rẹ̀ láti inú oṣù kínní wọ oṣù kejì ọdún tí à ń wò lọ yìí. Kò sì jẹ́ tuntun mọ́ pé àwa gangan ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ṣe kíni àti yanyan àti pèrègede fún ìdíje náà. Ẹ jẹ́ kí n tún wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, a ti sọ di mímọ̀ fún yín ṣáájú wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, ìyẹn Victor Boniface, ni wọ́n tún fún ní àmì ẹ̀yẹ kan ní orílẹ̀-èdè Germany, ẹni tí ó ṣe dáadáa ní oṣù tó kọjá. Àmì ẹ̀yẹ yìí òun ló dá lórí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣáná nọ́mánọ́mà ní oṣù tó kọjá. Ní báyìí, wọ́n ti fún Victor Boniface gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lóṣù tó kọjá nínú ìdíje German Bundesliga. Èyí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Victor Boniface. Ẹ má gbàgbé wípé Taiwo Awoniyi ó gba ti ìdíje EPL fún oṣù tó kọjá. Eléyìí ni ọ̀pọ̀ tún súnkàn báyìí, èyí tí wọ́n gbé fún Victor Boniface ní pé òun ló ṣe dáadáa jù lórílẹ̀‐èdè Germany. Ó tún gba award kejì kan tí wọ́n pè ní Rookie Footballer of the Month. Òun ni wọ́n fún Victor Boniface gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ fún àmì ẹ̀yẹ náà fún ti oṣù tó kọjá. Ẹ wò, irú ẹ̀ làwọn máa rí o fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń dá bí ẹdun rọ̀ bí òwe láti máa mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká tó wá tẹ̀síwájú o fún yín nípa ti àwọn orúkọ kan tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ orílẹ̀-èdè àgbáyé, ìyẹn FIFA, tí wọ́n gbé jáde lánàá wípé àwọn gbé àmì ẹ̀yẹ kan sílẹ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa, FIFA Best Player of the Year. Bákan náà ló ṣe fún ti àwọn akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè àgbáyé. Bákan náà wọ́n tún wá ṣe nǹkan fún àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n ti fi agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí wọ́n ti fi sílẹ̀. Ìhun yàlẹ́nu, ohun tó wá dùn mọ́ wa nínú pé wọ́n mọ rírì àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe John Mikel Obi. Ẹ̀rántí ẹ̀, ó ti jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn rí fún ikọ̀ Super Eagles nígbà tó sì ń gbá bọ̀. Bákan náà ló tún jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórílẹ̀-èdè England. Ní àná yìí ni wọ́n wá fi orúkọ rẹ̀ mọ́ àwọn ìgbìmọ̀ ògbóǹtarìgì ti àjọ FIFA fún ti àmì ẹ̀yẹ 2023 FIFA Best Award. Wọ́n wá fi orúkọ, kí wá ṣe orúkọ rẹ̀ nìkan o, wọ́n tún fi orúkọ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Mercy Akide lórúkọ arábìnrin yìí. Ṣe rántí ẹ̀ dáadáa? Òun náà lẹ́rìn ìgbà ayé tó nígbà tó sì ń gbá bọ̀, òun lẹ́rìn yẹn. Òun àti Junior Mikel Obi ni wọ́n ti kó pọ̀ sínú ìgbìmọ̀ tí yóò máa rí sí àmì ẹ̀yẹ 2023 FIFA Best Award. Bákan náà, láti ilẹ̀ adúláwọ̀, wọ́n mú Didier Drogba o láti rí pé òun náà ó wà lára àwọn ìgbìmọ̀ yìí. Eléyìí ni ó jẹ́ oríire fún wa ní ilẹ̀ adúláwọ̀ wípé bónírèsí ò bá fígbá mọ́, àwọn tí ó ti filẹ̀ ńkọ́, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní parun. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú dáadáa, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen ni wọ́n tún fi orúkọ rẹ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa jù ní orílẹ̀-èdè àgbáyé, FIFA Best Player Award. Wọ́n ti fi orúkọ Victor Osimhen fún àwọn agbábọ́ọ̀lù yìí o. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló mi àwọn fúngbà 29 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli, ní sáà tó kọjá. Bákan náà, ó tún gba ife ẹ̀yẹ Scudetto, ó gbà á fún wọn. Eléyìí ló jẹ́ kí wọ́n mọ ipa àti ohun tó ṣe lórílẹ̀‐èdè Italy ni wọ́n fi mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn orúkọ mìíràn bíi ti Lionel Messi, Erling Haaland àti Kylian Mbappe. Wọ́n ti fi orúkọ Victor Osimhen kún tiwọn náà láti fi léde wípé òun náà wà lára àwọn tó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ yìí. Ẹ̀yẹn lè jẹ́ kó jẹ́ bó ṣe yẹ kó jẹ́ lápá abẹ̀yẹn. Mo ní kí n mú wá sí etí ìgbọ́nyín ni o. Ẹ jẹ́ kí n wá tẹ̀síwájú nítorí pé àsìkò bá mi ṣọ̀rẹ́ rárá. Ṣe rántí Ruiz Rubiales, ẹni tí ń ṣe ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain? Ó ṣe nǹkan kan tó jẹ́ kàyéfì níbi tí wọ́n ti ń.
Fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Spain ní àmì ẹ̀yẹ nígbà tí wọ́n fi ìdí orílẹ̀-èdè England lélẹ̀ níbi ìdíje FIFA Women's World Cup tó ti wáyé kọjá. Ó lọ fi ẹnu ko agbábọ́ọ̀lù kan tí wọ́n porúkọ rẹ̀ ní Hermoso, agbábọ́ọ̀lù obìnrin ni o. Eléyìí ló ti wá fa ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ yìí ni ìyá rẹ̀ lọ sí ilé ìjọsìn tó bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ wọn. Nígbà táwẹ̀ náà fẹ́ ṣe kíni, ó fẹ́ gbòdì lára ìyá yìí ni wọ́n tètè gbé ìyá yìí lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú lórí ọ̀rọ̀ Rubiales yìí náà ni o. Bákan náà, lórí ọ̀rọ̀ yìí, ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye pé ó gbọ́dọ̀ fi ipò rẹ̀ sílẹ̀ torí èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí ipò tó dì mú. Eléyìí ló jẹ́ kí wọ́n wá tó ọ̀rọ̀ rẹ̀, wọ́n tó lọ sí ilé ẹjọ́. Ní báyìí, wọ́n ní yóò máa fi ara hàn ní ilé ẹjọ́ lónìí látàrí ìwà eléyìí tí ó rà wọlé. Ẹ wò ó, bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, ẹ má gbàgbé pé wọ́n ti rọ̀ ọ́ lóyè gẹ́gẹ́ bí ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain. Bákan náà, wọ́n ti yọwọ́ ẹ̀ kúrò lára àwọn ìgbìmọ̀ FIFA lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ jẹ́ kí a máa wo ibi tọ́rọ̀ náà máa já sí lónìí ní okùn ní dọ̀la. Ẹ ti mọ̀ wípé bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Arábìnrin tọ́rọ̀ náà kàn yìí, òun náà yọjú sí ilé ẹjọ́ lónìí láti wá sọ tẹnu ẹ̀ pé báwo ló ṣe rí ìfẹnukò yìí, báwo ló ṣe rí sí gẹ́gẹ́ bí ọ ti ṣe sọ ń kó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú lápá abẹ̀yẹn torí pé àròjọ múso lókun. Nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain o. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain? Àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti kó lọ sí àgọ́ ọlọ́pàá o. Kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n lọ́wọ́ sí pínpín fọ́nrán ìbálòpọ̀ ọmọdébìnrin lọ́nà àìtọ́. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù mẹ́rin yìí ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó lọ sí àgọ́ ọlọ́pàá láti máa sọ tẹnu wọn nípa ti sex tape tí wọ́n ṣe kíni, tí wọ́n yọ̀ǹda láàrin ara wọn. Wọ́n ní èèyàn kan ló kọ́kọ́ mú, kó tó fi ránṣẹ́ sí ẹlòmíì. Wọ́n ní gbogbo kíní yìí ó ń ṣẹlẹ̀ lójú òpó ẹ̀rọ ayélujára, ìyẹn WhatsApp. Ṣùgbọ́n ní báyìí, ọwọ́ ti tẹ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù mẹ́rin yìí fún wa ẹni tí igbá ìwà náà ṣímọ́ lórí. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá látàrí pé wọ́n ṣe ohun tí kò tọ́ nípa pínpín sex tape, ìyẹn fọ́nrán ìbálòpọ̀ ọmọdébìnrin lọ́nà àìtọ́. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, màá máa fi tó yín létí látòrí pápá BGI TV. Ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe ìlọ láàárọ̀ òní torí pé a lè sọ́tán. Arsene Wenger ó ti sọ di mímọ̀ o wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn ò lè fi igagbága tó tọ́ fún pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọn ò lè dáńtọ́ láti fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tá bá ń sọ̀rọ̀ nípa ife ẹ̀yẹ ìdíje líìgì EPL. Ó náà nígbàgbọ́ pé ó yẹ kí wọ́n ti kẹ́kọ̀ọ́ ní oṣù tó kọjá, ní sáà tó kọjá, ibi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti fà sẹ́yìn, tí wọ́n sì jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kó gba ife ẹ̀yẹ náà mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, ó tún sọ di mímọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ń jà takuntakun yìí láti mú ipò kíní, òun lérò wípé wọn lè fi igagbága tó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti mú ipò kíní yẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n ti gé owó wọn o, wọ́n gé owó wọn five, wọ́n gé láti òkè, wọ́n gé wálẹ̀ látàrí pé wọ́n sọ pé owó tí wọ́n pa ó ṣe kíni, ó ti pọ̀ jù. Wọ́n já owó náà láti €649 million sí €270 million, wọ́n gé síbẹ̀. Eléyìí àti mọ ìpalára tó máa mú bá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n jẹ́ ká máa wò ó ibi tí ọ̀rọ̀ náà máa já sí. Bákan náà, wọ́n sọ wípé kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n tó lè gbé agbábọ́ọ̀lù kan tí wọ́n ti rà tẹ́lẹ̀, ìyẹn Victor Roque, kí wọ́n tó lè gbé wọlé normal normal sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n gbọ́dọ̀ ta àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan. Eléyìí níbi tí wọ́n kàn wọ́n mọ́ ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ léde láti ẹnu ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn La Liga lórílẹ̀‐èdè Spain. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti àárọ̀ òní torí ìròyìn sì wà ńlẹ̀ tí etí yín ò gbọ́dọ̀ dí sí. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, àwọn kan pè mí Fẹ́lẹ́ mo dáhùn.
Àwọn kan pè mí ní Fẹlẹ́ Sport, mo ní dáhùn. Èyí tẹ́ni bàbá ń bẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kan náà ní ṣe. Ẹ má wàá gbàgbé láti máa ṣeré ìdárayá lóòrèkóòrè. Bákan náà, a wà lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kan mẹ́rin kò mí ò tó tà. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín yẹn, òun ni kí ẹ gbàbẹ̀ kẹkàn sí wa láti fi tiwa gbé tiyín lárugẹ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀, ìròyìn wà nílẹ̀ rẹpẹtẹ o, etí yín ò gbọdọ̀ dì sí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan nígbà tá a máa tẹ̀síwájú nípa ti ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹni àsán wá o, àsìkò ọ̀la Jímọ̀ òní, ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀. Ó dá mi lójú wípé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport. Ẹ wọ ìdúró sí ibẹ̀ ní ìbẹ̀rù sí fẹ́ni tó gbódómì o. Ìròyìn wa lè ní gbémì ìgbódómì. Ẹ jẹ́ máa gbìnàyà láti inú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní níbi ọ̀rọ̀ gbédéró sí lórí ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó kan tó kọjá sẹ́yìn ní ìlú Àbújá, ní ọjà kan tí wọ́n pè ní Garki Market, níbi tí àwọn ọlọ́jà kan àti ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS táwọn méjèèjì tí wọ́n fi wọ̀yá àjà o, tó fi mú kí ẹ̀ṣọ́ aláàbò DSS yìí kó fi yìnbọn takòtàkò tó sì fi ṣàkóbá fún àwọn èèyàn kan. Wọ́n ti wá gbé jáde báyìí o. Àjọ DSS tìlú Àbújá, wọ́n ti ní látàrí ìṣẹ̀lẹ̀ lè tó ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí, wípé àwọn ti gbé ìgbésẹ̀ láti lọ ṣe kíni o, láti lọ san owó eléyìí tí wọ́n fi ń ṣe ìwòsàn fún àwọn méjèèjì tí wọ́n ní ìfalára yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ DSS ti ìlú Àbújá, ìyẹn Peter Afunanya, òun ló jẹ́ kí ìròyìn kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn pé àwọn ti gbéra lọ sí ilé ìwòsàn níbi táwọn méjèèjì tí wọ́n ti ń gba ìtọ́jú tó péye. Àwọn sì ti san owó ìtọ́jú wọn. Bákan náà, àwọn ti ń gbèrò láti gbé wọn lọ sí ilé ìtọ́jú, ìyẹn ilé ìwòsàn ilé tó tún dára ju èyí tí wọ́n wà lọ yìí. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo ìgbésẹ̀ tá a gbé yìí, lóòótọ́ àti lódodo, ó dára o, ṣùgbọ́n a ò gbé ìgbésẹ̀ yìí nítorí pé a ti gba kámú wípé bóyá ẹni yìí ó jẹ̀bi àbí kò jẹ̀bi o. Ẹ wò ó, àjọ DSS ti ṣe ìgbìmọ̀ eléyìí tó máa máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà kó lè mọ ibi tí ọ̀rọ̀ náà fì sí. Bákan náà, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n fara pa náà pé kí wọ́n fọkàn balẹ̀ o, wípé iṣẹ́ ìwádìí ń lọ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Bákan náà, ẹ jẹ́ kí n mú ìròyìn lóní belenja nítorí a ò ní pẹ́ jù lórí ìròyìn lónìí, nítorí àwọn kan eléyìí tá a fẹ́ yànnàná láàárọ̀ òní lórí àwọn ìròyìn eléyìí tó jáde lórí ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn ìdìbò eléyìí tá a dì lọ́dún 2023 yìí, ìyẹn lóṣù kejì àti oṣù kẹta, eléyìí ló sì ń fa gbọ́nmi sí omi òtó tó ní kálukú tí wọ́n sì ń lọ sí ilé ẹjọ́ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ní báyìí o, àjọ tó rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún àjọ INEC, Wọ́n ti kéde o wípé ṣe rí ìdìbò eléyìí tó ń bọ̀ ní àwọn oṣù kọkànlá yìí ní ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ní ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Kogi, wípé gbogbo ẹ̀ báyìí òun làwọn ti ṣetán o. Ìkíni wọ́n wá sọ pé àwọn ṣetán wọ́n ní ṣe rí ìdìbò tó máa wáyé ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023 sípò gómìnà láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ti ṣetán láti darí gbogbo àwọn òṣìṣẹ́ wọn eléyìí tó máa tó 40,000, 40,000 workers tó jẹ́ ti INEC làwọn máa dà síbẹ̀ o ní gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ọ̀rọ̀ yìí ló jáde lọ́jọ́bọ̀ Thursday àná òun nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀nìṣẹ́ rí ìṣèjọba gómìnà ní ìpínlẹ̀ Imo, òun ló máa fẹnu sọlẹ̀ ní ọjọ́ 14 oṣù kínní ọdún 2024, tí ìpínlẹ̀ Kogi ìyẹn fẹnu sọlẹ̀ ní ọjọ́ 28 oṣù kínní ọdún 2024, tí ìpínlẹ̀ Bayelsa ìyẹn máa fẹnu sọlẹ̀ síbì kan ní ọjọ́ 13 oṣù kejì ọdún 2024, tí wọn yóò máa gbé ìjọba lẹ̀ fún àwọn ẹlòmíín. Wọn ní tẹ́ ò bá gbàgbé, lọ́dún 2019 lóṣù kọkànlá ní ọjọ́ 16 ní ọdún 2019, nígbà tí wọ́n ṣe ìdìbò ní àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, wípé àjọ INEC yìí wọ́n lo gbogbo àwọn òṣìṣẹ́ eléyìí tó tó 24,000, 24,000, ìyẹn 24,000 workers, òun ni wọ́n lò. Àmọ́ nísìnyìí, nítorí pé àwọn fẹ́ ṣe ní ojú kálé ó ka oko dáadáa, òun làwọn ṣe fẹ́ ṣe kí ni o, làwọn ṣe fẹ́ lo àwọn òṣìṣẹ́ eléyìí tó pọ̀ tó máa tó 40,000. Wọ́n wá ṣàlàyé pé báwo làwọn ṣe wá rí gbogbo àwọn kan yìí, wípé àwọn ti ṣí àwọn ojú òpó eléyìí táwọn èèyàn lè mọ fi orúkọ sílẹ̀ láti ọjọ́ 31 oṣù kẹjọ, ìyẹn on the 31st August eléyìí tí ó kọjá yìí, fún àwọn èèyàn láti lè mọ fi orúkọ wọn sílẹ̀ fún àwọn èèyàn tí ó bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú INEC. Ó dá lójú pé Fẹ́lẹ́ ń gbọ́, òun náà ti fẹ́ ṣiṣẹ́ fún àjọ INEC tipẹ́. Àǹfààní náà òun náà ló ṣí sílẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ti sọ wípé gbogbo àwọn ibùdó ìdìbò lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta báyìí, òun ni àwọn máa gbé ìgbésẹ̀ lé lórí kí gbogbo ẹ̀ kó lè lọ bó ṣe jẹ́ kó lọ. Láti inú ìwé ìròyìn Punch òun láti rí yẹn mú ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká jọ rèlú bòmí o. Ibo là ń lọ báyìí o? Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun òun ní ìwé ìròyìn Punch ló tún gbé mi gbà o. Lọ́jọ́bọ̀ Thursday àná, òun ni iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ní àwọn ti rọ́wọ́ tó àwọn kọ̀ọ̀kan tí wọ́n lọ́wọ́ nínú jàgídíjàgan eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, eléyìí tí wọ́n fi àgbà wọn ra wọn pé èmi mo jù ọ́, ìwọ kọ́ ló jù mí. Ẹ wò ṣáájú o, òun ni lọ́jọ́rú Wednesday, òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ló ti pàṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá látòrí àwọn ọlọ́pàá láti ṣe kíni o, láti fòpin sí gbogbo wàhálà eléyìí tó ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, wípé kí gbogbo ẹ̀ kó ṣe kíni, kó déwọn àfisẹ́yìn tẹ́gun fi sọ eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá kan ní Iléṣà tó ti mú ẹ̀mí èèyàn bíi márùn-ún lọ ní agbègbè náà láàrin ọ̀sẹ̀ kan. Gẹ́gẹ́ bí ìròyìn fi tó wa létí, wọ́n ní láàrin ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí sí ọjọ́ Ìṣẹ́gun tá a wà nínú rẹ̀ yìí, àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbẹ́mìí mì ní agbègbè kan eléyìí tí wọ́n pè ní ìkóríta Ìrójò ní Sábó ní Òkè Òmìrò ní Iléṣà. Òun ni ìṣẹ̀lẹ̀ òun náà ti ń ṣẹlẹ̀. Wọ́n ní ó ń ṣẹlẹ̀ láàrin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ààyè àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ẹ̀yẹ, níbi tí wọ́n ti ń fi àgbá wọn ra wọn ìpè mi mo jù ọ́, ìwọ kọ́ ló jù mí. Ńgbà ń béèrè béèrè lọ́wọ́ àwọn tí wọ́n wà ní agbègbè bẹ̀ tí wọ́n jẹ́ olùgbé bẹ̀, àwọn náà sọ̀rọ̀. Wọ́n ní sẹ́rí gbogbo ìgbésẹ̀ yìí àti àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣàkóbá láǹlà fún agbègbè wọn, ó ti fi gbogbo agbègbè yẹn, ó ti fi sínú ìlà ìlò àti ìpáyà, pàápàá jùlọ ó ti ṣàkóbá fún ètò ọrọ̀ ajé eléyìí tí wọ́n ń lọ tó ń bọ̀ ní agbègbè náà, nítorí àwọn ò lè ṣí ilé ìtajà wọn. Bákan náà, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ náà, Ọláwálé Rasheed, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé gómìnà ti pàṣẹ o fún gbogbo àwọn ọlọ́pàá wípé kí wọ́n fi òfin de gbogbo àwọn tó lọ́wọ́ nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá náà tí wọ́n sọ pé àwọn ti mú àwọn kọ̀ọ̀kan nínú wọn. Láti inú ìwé ìròyìn Punch ó ní mo ti rí yẹn mú ní àárọ̀ òní yìí. Bákan náà, Ṣẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ ìdìbò, kò ṣe ìdìbò eléyìí tó máa wáyé ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Imo. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, bàbá ti sọ̀rọ̀ oníṣẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ lọ fọkànbalẹ̀, kò sí nǹkan kan, ojú kálé ó ká oko ni o. A ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá eléyìí tó tó láti lè kápá gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó ní ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ dìbò, ìpè ìpínlẹ̀ mẹ́ta ni. Nígbà tó ń sọ̀rọ̀ yìí, ó sọ ní olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá eléyìí tó wà ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná. Òun ni Ẹgbẹ́tókun òun ló ti ń sọ̀rọ̀ wípé gbogbo ìgbésẹ̀ òun ni àwọn máa gbé láti lè jẹ́ kí ààbò tó dájú tó yè koro kó wà láwọn ìpínlẹ̀ náà. Bákan náà, Ẹgbẹ́tókun ó ń rọ gbogbo àwọn tó jẹ́ olùdìbò pátápátá o wípé kí wọ́n jẹ́ ẹni tó máa máa tẹ̀lé òfin, kí wọ́n sì fi ìwà ọmọlúàbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere kí wọ́n fi wọ́n. Bákan náà, kó bọ̀wọ̀ fún àwọn ọlọ́pàá, ohun tó bá ní kí wọ́n ṣe òun náà ni kí wọ́n máa ṣe o. Ọ̀rọ̀ yìí jáde nínú ìwé ìròyìn Leadership ní àárọ̀ òní yìí. Láti inú ìwé ìròyìn Daily Trust òun ni wọ́n ti ń kí wa o wípé a kú ìpalẹ̀mọ́ ọdún o, ẹ̀yin ọmọ Nàìjíríà, a mọ̀ kó oríire o. Ó dá lójú pé ẹ mà ti ń ra bàtà ọdún àbí iṣu ọdún ni, àbóyá ẹ̀dẹ̀ ti ń ra ẹran ọdún ni. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kéde ìgbìmọ̀ ẹlẹ́ni 25 eléyìí tó máa máa ṣe kí ni o, tó máa máa ṣe kò kárí àlùalá, ìyẹn tó máa máa ṣe alámòójútó fún bí ìsàmìsí ayẹyẹ àyájọ́ ọjọ́ tá a gbòmìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tí wọ́n máa sàmì sí. Tá ò bá gbàgbé, ní ọdún 1960, ọjọ́ 1 oṣù kẹwàá lọ́dún 1960, òun lórílẹ̀‐èdè Nàìjíríà ló gbòmìnira lọ́wọ́ ìjọba amúnisìn wípé àwa náà fẹ́ dá dúró lápá tiwa. Látọdún 1960 ọ̀hún títí wá di ọdún 2023 yìí, òun ló ti pé ọdún 63 eléyìí tá a ti gba òmìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n fi wá ní èrò pé ó dá o, ẹ̀já ṣayẹyẹ rẹ̀. Eléyìí jẹ́ bí ọdún eléyìí tá a máa ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, èyí aṣòfin àgbà George Akume, òun ló sọ eléyìí níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ náà lọ́jọ́bọ̀ Thursday nílùú Àbújá, ìyẹn lánàá yìí. Òní ṣáàrí gbogbo àwọn ìgbìmọ̀ yìí, òun ni wọ́n máa sa ipá wọn láti lè jẹ́ kí gbogbo àwọn ètò kó máa tò lọ́lọ́kan òòjọ̀kan èjèèjì. Fẹ́lẹ́ ń bi mí lè gbé sọ máa pín ráìsì mbẹ̀, èmi ò mọ̀. Ó dáa ní gbogbo ẹ̀ kó lè máa tò lọ́lọ́kan òòjọ̀kan èjèèjì. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́rí lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 2023 eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ṣèlérí wípé òun yóò bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò bá wa sọ̀rọ̀. Nígbà tí Àkúmẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ yìí, oníṣẹ́rí gbogbo àwọn tó wà nínú ìgbìmọ̀ náà, àwọn ni ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ètò àṣà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, alákòóso fún ọ̀rọ̀ ètò òṣùná, alákòóso fún ọ̀rọ̀ ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, alákòóso olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ààbò àti gíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀gá àgbà àwọn DSS àti ọ̀gá àgbà àwọn ọmọ ológun. Oní gbogbo àwọn eléyìí ni wọ́n wà nínú ìgbìmọ̀ yìí o. Oní bákan náà, oní gbogbo nǹkan yìí wọn yóò ṣe o láti sàmì sí gbogbo bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń tẹ̀síwájú àti bó ṣe ń lọ sọ́wọ́ wájú àti gbogbo àwọn nǹkan eléyìí tá a ti gbèsè láàrin ọdún 63 ọdún eléyìí tá a ti gbòmìnira lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo ìwé ìròyìn Daily Trust ń ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Àbálọ àbábọ̀ báyìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò náà ní ìpínlẹ̀ Kogi o, ilé ẹjọ́ gíga ilé tó jókòó sílùú Àbújá tó jẹ́ adájọ́ Ahmed Ramat Mohammed tó dá ẹjọ́ yìí, òun ló ti pàṣẹ báyìí o. Ó pàṣẹ fún wọn o, ó pàṣẹ fún àjọ DSS, ó pàṣẹ fún gíwá ọlọ́pàá wípé kí wọ́n jẹ́ kí ààbò lè tó dájú tó yè koro kó wà lórí adíjedupò láti inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ìyún ADC, ìyún Honourable Lékè Àbèjìdé tó ń díje dupò sí inú sípò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Kogi o. Ó ní eléyìí tí gómìnà tó wà lórí àlééfà ní ìpínlẹ̀ Kogi náà lọ́wọ́lọ́wọ́, Yahaya Bello, tí wọ́n ní ó ti ń dúnkokò mọ́ láti fọwọ́ òfin gbé. Adájọ́ yìí ti wá pàṣẹ pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS, ọ̀tẹlẹ̀múyẹ́ yìí àti ọlọ́pàá wípé kí wọ́n jáwọ́ nínú ẹ̀ o, wípé wọ́n gbọ́dọ̀ mú Lékè yìí o, wọ́n sì gbọ́dọ̀ fún Bello, Yahaya Bello, láàyè àti àǹfààní láti ṣe kí ni o, láti fọwọ́ òfin gbé tàbí láti gbẹ́sẹ̀ lé gbogbo àwọn nǹkan tó jẹ́ tiẹ̀ ní ìpínlẹ̀ Kogi tàbí nílùú Àbújá o, wípé oníkálukú báyìí òun náà ló ní ẹ̀tọ́ sí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe lábẹ́ òfin o, àti wípé gbogbo ètò ìdìbò eléyìí tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Kogi yìí, ó gbọ́dọ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Adájọ́ yìí ló kéde ìdájọ́ yìí ní ọjọ́rú Wednesday nígbà tí ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò àgbà, Sami Sumaria, tó ń ṣojú fún Ọ̀nàrẹ́bù Lékè Abẹ́jídé yìí, nígbà tí wọ́n mú ẹjọ́ náà wá sí iwájú rẹ̀, òun náà ni wọ́n pa àṣẹ láti inú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ níyìí. Ẹ wò ó, lọ́lọ́kan òjọ̀kan èjèèjì òun ni àwọn òròyìn ẹjẹ́ mẹ́lẹ̀ ló ní belenja kí n fi káàdì ẹ̀ lápá bíbá ẹ̀ kó tó di wípé a lọ sókè lọ́hùn tá a tún máa padà dé káwọ́sẹ̀ wa máa yànnàná àwọn ìròyìn ilé ìta tí mú wá ní àárọ̀ òní. Ẹjẹ́ agbóṣùbà káre o fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard, òun ló ti sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti mú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n lé ní 40 àwọn agbésùmọ̀mí tí wọ́n ti mú wọn balẹ̀ o ní àsìkò yìí o, tí wọ́n sì gba àwọn èèyàn tí wọ́n jí gbé lọ́wọ́ wọn. Wọ́n gba àwọn tí wọ́n tó 86 tí wọ́n jí gbé o. Wọ́n ní sẹ́ẹ̀rí lára àwọn tí wọ́n mú balẹ̀ yìí, lára àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń jí epo kó wọ́n wà nínú wọn o, àwọn tí wọ́n ń jiyàn gbé wọ́n wà nínú wọn. Nígbà táwọn ya lu ibùdó wọn, kódà àwọn rí oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn èèyàn. Bákan náà, àwọn rí àwọn ìbọn tí wọ́n máa ń pè ní AK-47 tó lé ní 60, òun làwọn rí gbà lọ́wọ́ wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ṣé wá rí wọ́n ka àwọn nǹkan ọ̀jẹ̀ olóró eléyìí tí wọ́n rí gbà lọ́wọ́ wọn àti àwọn ọta ìbọn eléyìí tó pọ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a lè kà tán. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, òun ló gbé jáde ní àárọ̀ òní yìí. Àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a ní àǹfààní àti mú wá fún yín láàárọ̀ òní yìí nìyẹn. Ẹjá dókè lọ́hùn, tá a bá dókè lọ́hùn, tá a padà dé, káyànnà náà àwọn òròyìn kó tó di pé à ń dágbére ní òní yìí.
Kéré o. Kí ekulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn-ún. Ẹ mọ̀ pé ó dára ká máa kóná mọ́ ń tà ń tà. Àǹfààní náà ṣí sílẹ̀ fẹ́yìn náà tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti gbé nǹkan tí ẹ̀ ń tà wá. Ẹ lè náǹfààní àti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, tàbí kẹ́ hit wa lórí àwọn DM wa, ìyẹn bí àṣẹlẹ́ẹ̀bó, kẹ́ ẹ pè, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ nínú àwọn àpò ìfìwéránṣẹ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lóríṣiríṣi, lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook lè ta wà ń bẹ̀ wà níbẹ̀ ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun la wà ń bẹ̀. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí àpò ìfìwéránṣẹ́ ń bẹ̀, àá dá yín lóhùn. Àwa náà la wà ń bẹ̀. Wọn há kàkà àti tiwa rí ọ̀dẹ̀ níra kẹ̀ láṣẹ ìgbà. Gbàgede Ìmọ̀ _22, òun la wà ní apá Instagram, lápá YouTube, lápá bíbáyé Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la wà níbẹ̀. Ẹ bá ṣe gbogbo ohun tí ó tọ́ àti ohun tó yẹ. Ṣé ní ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní àárọ̀ òní yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, a mọ̀ pé lọ́dún 1914 ó jẹ́ ẹ̀hún kan gbòógì lára àwọn ọdún kọ̀ọ̀kan wà tó jẹ́ ọdún gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a lè gbàgbé. Láàrin ọdún 1914, ẹ mọ̀ pé òun ni wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ tí gbogbo ẹ̀ tá fi jẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pè ní amalgamation láàrin ọdún 1914. Ní gbogbo ìgbà yẹn títí tó wá fi ń léra wọn léra wọn, a wà lábẹ́ àwọn táwọn láyé ìgbà yẹn máa ní a wà lábẹ́ ìsìnrú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn ni wọ́n ṣèjọba lórí wa nígbà náà láyé ìgbà yẹn tó wá di ńgbà wọn máa wá fi di bíi ọdún 1950 something báyẹn, òun làwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ gbogbo ilẹ̀ pátápátá, òun ni wọ́n ti wá ń dìde pé ó tó ìtẹ́ ẹ darí wa tó, àwa náà tó darí ara wa. Kódà kẹ́ ẹ tó dé gan, àwa náà ń darí ara wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó nítorí pé ẹ kọ̀ mọ́ ọ̀làjú ẹ mú wọ́, àwa náà sì gbà á lọ́wọ́ yín. Àmọ́ nísìn ìtẹ́ wa darí wa ó tó gẹ́. Lára àwọn tí wọ́n jìjà gbàdé òmìnira, lára wọn ni Awólọ́wọ̀ wà ń bẹ̀, Nnamdi Azikiwe wà ń bẹ̀. Tá a bá ní àmàkà ó pọ̀ gan. Bàbá wa Bello yìí ó wà ń bẹ̀ tó wà nínú ₦200. Àwọn náà wà, Tafawa Balewa wọ́n wà ń bẹ̀, gbogbo wọn pátápátá ipa ribiti ribiti ni wọ́n kó. Ẹ̀ rí i pé nítorí ẹ̀ ló ti jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ò lè gbàgbé wọn, tí wọ́n fi fi àwòrán wọn sínú àwọn owó láti máa fi ṣèrànwọ́ owó tá à ń ná lójoojúmọ́. A lè ṣàìmá ná owó lójoojúmọ́ látòrí ₦5 lórí 1,000 láti fi gbóṣùbà káre fún wọn wípé wọ́n ṣe gbogbo eléyìí. Wọ́n wá gbìyànjú ẹ̀ tó sì ṣeé ṣe ní nígbà tó máa fi di ọdún 1960, àwọn eléèbó yìí náà ti wá ń ròyìn pé ó tọ́ o káwọn náà gbé ìjọba náà Wọ́n ti ṣetán, wọ́n tójú bọ́ báyìí.
lẹ̀.
Ẹ mọ̀ pé bọ́mọ bá tójú bọ́ lè máa sọ pé dà ká fi ọmọ fọ́kọ o, pé ẹ̀yin náà ẹ lọ máa dágbé. Ẹ̀ ó ti mọ ọ̀tún yàtọ̀ sósì. Nígbà tó di ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, ó ní wọ́n kéde wípé orílẹ̀-èdè Nàìjíríà àti dẹ́wà fúnra ara wa, ká máa ṣèjọba ara wa. Láàrin ọdún 1960 yẹn títí wá di ìsìn, tá a bá kà á lé ení èjì, ó ti wọ 63 years yẹn, ọdún 63.
Ọmọ 63 years gan.
Ẹ ò lè pe èèyàn 63, ò lè pe lọ́mọ.
Mo ní ọmọ a lè sọ pé ọmọ lóòótọ́, ṣùgbọ́n èèyàn tó ti pé ẹni ọdún 63.
63 years ní ìsinyìí, ó ti gbọ́dọ̀ di grandpa. A ti bí ọmọ.
Ọmọ ọmọ gan.
A ti ní ọmọ ọmọ. Ọmọ ẹ̀ á ti bí ọmọ mi.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ tí ọmọ ẹ̀ bí yẹn gan, kódà tó bá jẹ́ wípé kinní á ti bàlágà.
Bẹ́ẹ̀ ni o.
Tí ò bá yára tètè lọlé ọkọ tí ò tí ì bímọ, kódà á ti ní bí ìran mẹ́ta ńlẹ̀ lẹ́ni 63 years Lókè pẹ̀.
Á ti ní o. 63 years.
Ẹjá wá gbé yẹ̀wò láti ìgbà tá a ti gba òmìnira, kí làwọn nǹkan tá a lè tọ́ka sí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé a ti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ẹ níbi ọdún kan nígbà tí a ṣe 50 years, mo rántí ìgbà náà wọ́n pààrọ̀ ₦50.
₦50.
Nígbà náà lọ fi sàmì sí 50 years. Lọ́dún tá a ṣe 100 years amalgamation, òun ni wọ́n tún ₦100 ṣe, ₦100 ṣe láàrin ọdún 1914 sí ọdún 2014. Òun la fi ṣe centenary.
Centenary.
Tá fi ṣe centenary tí wọ́n fi sàmì sí centenary yẹn, 100 ọdún tí a ti parapọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àwọn nǹkan tí a fẹ́ máa wò náà rí? Kí ni àwọn nǹkan tí a lè tọ́ka sí lórílẹ̀-èdè Nàìjíríà wípé a ti gbé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà pé a pé 63 years nísìnyìí? Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n tún ti wá gbé ìgbésẹ̀ pé ó dáa, wọ́n ti wá ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni 15 kalẹ̀ wípé wọ́n máa máa ṣe àkóso bí gbogbo nǹkan ṣe máa lọ fún ọdún yẹn. Bí ìgbà tá a fẹ́ sọdún ni ọmọ ẹgbẹ́ ọjọ́ tá a bí òbí bí ọjọ́ abíyàn ni ọdún ìrọ́gbọ̀mìnira.
Ọjọ́ yẹn gangan jẹ́ ọjọ́ tí a kò lè gbàgbé lórílẹ̀ Nàìjíríà, torí pé tá a bá sọ̀rọ̀ nípa àwọn ààrẹ náà, àwọn kan ti ṣe ìjọba, wọ́n ti lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan dẹ̀ sì wà, wọ́n sì wà lókè erùpẹ̀. Orí ẹ̀ náà ló la ṣe tó fi kan ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu
tó wà lórí àlééfà báyìí báyìí.
Àsìkò yìí báyìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa wà nípò aláṣẹ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń sàmì sí ayẹyẹ ọjọ́ òmìnira.
Ó dà fẹ́lẹ́, má jà gbàgbé, láàrin ọdún òmìnira yìí tó pé 63 years yìí, a ti ṣe ìjọba ológun ń bẹ̀.
A ṣe o.
A ti ṣèjọba àwa ara wa ń bẹ̀.
Àṣe o.
Kódà ìjọba fìdíhẹ́ tó jẹ́ ẹni Ṣónẹ́kàn ó wà nínú ẹ̀.
Ó wà ń bẹ̀ o.
Ẹ jẹ́ ká wá wo gbogbo ẹ̀ mọ́ra wọn. 53 ọdún, kí ni nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà ti wá gbé ṣe? Nígbà tí wọ́n wá ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni 15 yìí kalẹ̀, wọ́n wá kéde àwọn tó tún wá wà nínú ìgbìmọ̀ yìí. Wọ́n ní àwọn alákòóso alákòóso, látòrí alákòóso fún ọ̀rọ̀ ìròyìn, alákòóso fún ọ̀rọ̀ ajé wà ń bẹ̀, alákòóso fún ìlú Àbújá wà ń bẹ̀, Gíwọ́ ọlọ́pàá òun náà wà ń bẹ̀.
Ìròyìn. Ajé, owó Ìyẹn náà, Wike. Wọ́n wà ń bẹ̀ o.
Gbogbo wọn wá kóra wọn jọ papọ̀ báyìí wípé wọ́n fẹ́ ṣe àjọyọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọjọ́ tá a gbòmìnira.
Ẹ jẹ́ ká wá máa sọ wípé kí ni ìkájọ máa gbé yẹ̀wò lọ́dọ̀, kí ni nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ṣe? Ọdún 10 kí la gbé ṣe? 20 ọdún kí la gbé ṣe? 30 ọdún kí la gbé ṣe? 40 kí la gbé ṣe? 50 ọdún kí la gbé ṣe? 60 ọdún kí la gbé ṣe?
Mẹ́ta ti gorí ẹ̀.
60 yẹn wá tún lé mẹ́ta báyìí. Kí lórílẹ̀-èdè Nàìjíríà ti gbé ṣe? Ibo la wà lánàá? Ibo la wà lónìí?
Lónìí,
Ibo wá gan wá là ń lọ? Ẹ nísìnyí wọ́n ti sọ wípé wọ́n ti ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó máa bá wa sọ̀rọ̀ ní ọjọ́ yẹn báyìí wípé ó máa bá orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀.
Ó máa ró kìkì. Ọjọ́ yẹn Bẹ́ẹ̀ni, ìyẹn
Lára àwọn nǹkan tí à ń dojúkọ lórílẹ̀-èdè Nàìjíríà, ó kà kan nínú ìròyìn yìí tó ń lọ mọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà Kí lọ́nà orílẹ̀-èdè Nàìjíríà ṣe nínú ìròyìn eré ìdárayá?
Nàìjíríà. Wọ́n ní Wọ́n ní wọ́n yọ ọwọ́ wa sẹ́yìn.
Kí ló fà á?
Òun náà, ìbéèrè yẹn gangan òun ló jẹ́ kí alákòóso náà wá dìde pé pẹ̀lú ipa ribiribi tí orílẹ̀-èdè Nàìjíríà ń kó Áfíríkà, tí orílẹ̀-èdè Nàìjíríà ń kó ní ilẹ̀ adúláwọ̀, àwọn ọmọ wa tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ni wọ́n móríyìn wá fún ilẹ̀ adúláwọ̀.
Tó dẹ̀ pè wá ní Giant of Africa.
Tá a bá sọ̀rọ̀ nípa Victor Osimhen, Boniface, Taiwo Awoniyi, àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń gbé orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ilẹ̀ adúláwọ̀, wọ́n ń gbéga.
Ọlọ́run gbéga. Láwọn ọkùnrin ló tún sọ yẹn, láwọn obìnrin náà wà ń bẹ̀ o.
Asisat Ọ̀pára Noze tó ṣe fi ìdí ibi tó ṣe fi ẹ̀yìn sí lẹ́nu iṣẹ́ agbábọ́ọ̀lù yìí, òun náà wà ń bẹ̀.
Àti Oshoala wà ń bẹ̀ o.
Àti gẹ̀ yìí, arábìnrin yìí, Azeezat Ajibade.
Ajíbádé.
Òun náà ṣe ribiribi. Eléyìí náà ló jẹ́ kí a máa kọminú, ló jẹ́ kí alákòóso John Enoh dìde wípé kò yẹ kó máa lọ báyìí ní ilẹ̀ adúláwọ̀, ẹ̀ lè fọwọ́rọ́ wa dànù sẹ́yìn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà ó jẹ́ ohun kan tó kọminú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó kàn mí lóminú gan, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá ní ilẹ̀ adúláwọ̀, Tóbi Amúsàn náà ó wà lára àwọn èèyàn tí wọ́n móríyìn wá fún ilẹ̀ adúláwọ̀, torí pé tá a bá ń perí ajá, a máa sin perí ìkòkò tá a fi sè é. A lè máa sọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ká má mẹ́nuba ilẹ̀ adúláwọ̀. Àwọn kan wọ̀nyí ló yẹ kí a máa rò mọ́ wa lára wípé orílẹ̀‐èdè Nàìjíríà wọn kì í ṣe orílẹ̀‐èdè kékeré o. Kájẹ̀ pàtọ̀rọ̀ eré ìdárayá tì, ètò ọrọ̀ ajé, amúlùúdùn gan, entertainment.
Àdẹ̀ wá ń sọ wípé a fẹ́ ṣe àyájọ́ ọjọ́ tá a gbòmìnira. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí a ṣe,
Ó yẹ kó wà lára nǹkan tá a máa jà fún.
ibi tá a kù sí àti ibi tó wù wá tá a ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kì í ṣe pé àyájọ́ nìkan ṣo ni. Ńgbà karòyìn, àwọn èèyàn ń bi wá léèrè pé ṣé wọ́n máa pọ́njẹ́ bẹ̀, ṣé wọ́n máa pọ́njẹ́ bẹ̀ ni, káwọn lè lọ ọmọ, káwọn lè lọ máa jẹ.
Èmi tẹ̀ béèrè.
Kó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó èèyàn kan máa bi wá rèé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé kó jẹ́ nípa oúnjẹ nìkan?
Ká wo ibi tá a kù sí, ká sì wo ibi tá a lọ. Ẹ jẹ́ wo òròyìn tí ó sọ nípa nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó papọ̀ tó lọ ṣe ìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè UAE tí wọ́n fi gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de ìwé ìrìnnà wa.
Òfin tó fi de ìwé ìrìnnà wa.
Ní ìsinyìí ó tún ti wá ní kọlù kọ́ nínú o, nítorí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn kan bàálù tí ń gbé èèyàn láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè rẹ̀, àwọn náà tún ti wá gbé àwọn ìlànà kan kalẹ̀ pé ẹ báyìí báyìí báyìí, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́tún àti lósì lórílẹ̀-èdè Nàìjíríà yìí.
Tí ò dẹ̀ fẹ́ Àwọn kan wọ̀nyí.
Àwa gan la fẹ́ jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ gbòógì jùlọ nílẹ̀ adúláwọ̀ táwọn èèyàn ń wò jù. Nítorí ẹ̀ ló fà á tó jẹ́ pé ibikíbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó bá wọ̀, wọ́n máa ń fún lọ́wọ́ tiẹ̀ wípé lórílẹ̀-èdè Nàìjíríà.
Òun ló dífá fún ìpàdé kan tí wọ́n ṣe parí lórílẹ̀‐èdè India, ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kópa pẹ̀lú wọn.
Tí wọ́n pè ní G20
Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ó gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa ribiribi tó kó lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ìwà ìdìtẹ̀gbàjọba èyí tó ṣe bẹ́ẹ̀ tó fẹ́ máa di gbọmọgbọmọ ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Joe Biden ní òun gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ọwọ́ ìṣọwọ́ tó fi mú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì máa wo gbogbo àwọn kan wọ̀nyí ni wọ́n fi ń fi ojú rere wo orílẹ̀-èdè Nàìjíríà wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀, àwọn náà ti ṣe ohun tó dára tó yẹ ká ṣe kíni, tó yẹ ká fi fún wọn ní oríyìn nítòótọ́. Ẹ wò tẹ́ ẹ bá mọ̀ o, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n fi ojú sí wa lára nípa ti ayẹyẹ ìsàmìsí òmìnira tá a gbà yìí tá a fẹ́ ṣe yìí. Wọ́n fẹ́ wọ́n ti àwọn kan ti ń bá wa bọ̀ Wọ́n mọ̀ pé Nàìjíríà ó níbi tá a ti ń bọ̀, wọ́n mọ̀ bí tá a dé dúró lásìkò yìí, wọ́n dẹ̀ tún wá ń wòye pé ibo ni orílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí. Gbogbo wa la mọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pé lásìkò yìí, ara òrokùn ara òradìyẹ là ń bá lọ. Ṣùgbọ́n nǹkan tó wà ńlẹ̀ yìí òun ni pé nígbà tá a bá ń sàmì sí àyájọ́ òmìnira tá a gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí làwọn nǹkan tá a fẹ́ tọ́ka sí? Ẹ̀yin ará ilé náà, ẹ má dá wa dá o. Ẹ̀yin náà lè máa fi àwọn àtẹ̀jíṣẹ́ tiyín náà, ẹ máa fi ránṣẹ́ sí comment section wa, torí pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pe àgbà níwèrè. Ẹ jẹ́ káwa náà jọ gbé yẹ̀wò kí ni nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ṣe, níbo la ti ń bọ̀, ibo la dé dúró, ibo la ń lọ gan. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò nípa lẹ̀mọ́ ọdún òmìnira tá a fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
Ó dáa. Nípa pípalẹ̀mọ́ ọdún òmìnira yìí, ẹ jẹ́ ká máa wò ó ní ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ibo la fẹ́ kù sí?
Ọrọ̀ ajé.
Létò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ibo la fẹ́ kù sí?
Ìyẹn náà wà ńbẹ̀ o.
Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn akẹ́kọ̀ọ́ fásitì wọ́n ti ń ti gbẹgbẹnu báyìí, wọ́n ti ń dúnkokò, gbogbo wọn ti ń ṣèwọ́de nítorí pé owó ilé wọ́n dẹ̀ máa wọlé ẹ̀kọ́ sáà míì ní ọjọ́ ajé tí ń bọ̀ yìí.
Wọ́n ti pariwo. Owó iléèwé ti ṣẹ́ wọn léegun ni o. Ó ti súnmọ́lé o. Ó ti súnmọ́lé.
Èyí náà ti gbowó lórí gegere. Ẹ ṣé ká ṣé ìjọba ni ká bá wí ni, àbí àwọn tí wọ́n ṣe adarí iléèwé Oníká?
Ilé ẹ̀kọ́ náà?
Nítorí àwọn tó ń ṣe adarí ilé ẹ̀kọ́, ohun táwọn náà sọ ni wípé àwọn nǹkan táwọn fi ń ṣe ìṣàkóso ilé ẹ̀kọ́ yẹn, àwọn nǹkan yìí náà ti gbowó lórí gegere. Wọ́n á tanná, epo ló máa lò.
Epo ni.
Ó ti gbówó lórí gegere o.
Wọ́n máa fẹ́
Wọ́n máa sanwó àwọn òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ ni, owó náà ni.
Owó náà ló máa san fún wọn o. Bákan náà, ẹ̀rọ alátagbà, íńtánẹ́ẹ̀tì, wọ́n máa ṣe owó náà ni o.
Íńtánẹ́ẹ̀tì lò.
Gbogbo àwọn nǹkan tó wá ń ṣe yìí, ó ti wá gbówó lórí gegere o. Tó bá ń gba iye tó ń gbà náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, báwo ló ṣe máa fi ṣe nǹkan tó jẹ́ kó máa fi ṣe ní ìsinyìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé nǹkan ti tẹ́lẹ̀ kò bá tì sí yìí náà dàgbà?
Kò bá sì ti mọ́.
Ta la wá fẹ́ bá sọ? Ta la fẹ́ mú gangan? Ṣé àwọn akẹ́kọ̀ọ́ la máa ní kí wọ́n lọ wá owó ni tí wọ́n ti sọ tẹ́ ẹni tó ń san 20 náírà tẹ́lẹ̀, tó ẹ tẹ́ wá ní kó máa san ẹgbẹgbẹgbẹgbẹ̀rún, téèyàn san 20,000 naira ó lé 100 naira, ẹ wá ní kó máa san 170,000 naira.
Àbáwọn ìgbìmọ̀ ìṣàkóso. Wá tún fẹ́ rẹ̀.
Púpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí kẹ̀dẹ̀rẹ́, fúnra wọn ni wọ́n rọ́ra wọn nílé ẹ̀kọ́.
lọ sílé
Ẹ kódà àwa náà ń lọ léèwé, a sì mọ ohun tó ju wá rí nígbà tá a wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹbí ìpele tàbí èèyàn bá tẹ̀ wá ní bóyá bíi final year, ojú èèyàn fẹ́ rí bí màbo lọ́tún lọ́sìn.
Project, project lórí.
Ẹ gbogbo ẹ̀ lọ́lọ́kanjọ̀kan, ẹ jẹ́ àgbéyẹ̀wò ibi agbédé lórí ètò ẹ̀kọ́, ibi agbédé lórí ètò ọrọ̀ ajé, ibi agbédé lórí ètò
Ètò ààbò náà wà ń bẹ̀.
Ètò ààbò náà wà bẹ́ẹ̀.
Ètò ìtorí eléyìí ó ti fẹ̀gbẹ́ wọ́n gànà. Tá bá ń sọ lọ́tún, tá bá a lè sùn ká fi ká pa ojú méjèèjì dé mọ́ láwọn àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tó yẹ ká mú lókùnkúndùn, pàápàá jùlọ ètò ààbò. Àwọn àgbẹ̀ wọn ò lè lọ sí oko mọ́ láti lọ kó èrè oko wá sí ìgboro, wọ́n ń bẹ̀rù àwọn agbésùmọ̀mí. Láìpẹ́ láì jìnnà yìí la gbọ́ ìròyìn pé àwọn agbésùmọ̀mí kan wọ́n ṣekú pa ọ̀gá ọlọ́pàá DPO. Ẹ wò ó, kí ni ká ti gbọ́ wípé ẹni tó ń jábòbò wá, ẹni tó ń ṣọ́ wa, ó tún wá dẹni tó jẹ́ wípé ó di nǹkan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n fojú ẹ̀ ráre, wọn ni wọ́n tún ṣe kí ni, wọ́n tún bẹ́ orí ẹ̀ lọ. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí a máa kọminú nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn á rìnrìn àjò, wọn á lọ, wọn ní láǹfààní láti dé mọ́. Ẹlòmíì àti ìrìnrìn àjò á máa bẹ̀rù pé à kí wọ́n má lọ jí òun gbé lójú ọ̀nà. A sọ wípé à ń bu ẹnu àtẹ́lu ẹnikẹ́ni o, a mọ̀ wípé ìṣèjọba yìí wọ́n ń gbìyànjú, adìyẹ yín làágùn iye ara rẹ̀ òun ni kò jẹ́ ká mọ̀, ṣùgbọ́n ẹ ṣe àfikún ìgbìyànjú yín, ẹ fi kún ìgbìyànjú yín lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé tábánikà máa wò ó báyìí lọ, nǹkan á bàjẹ́ o. A sì gbàdúrà kí nǹkan bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nǹkan òkú ní bàjẹ́, kó lè da òun náà ní à ń sọ.
Àṣẹ. Bẹ́ẹ̀ ni o, Là ń sọ o.
Ẹ̀yin ará ilé, àǹfààní náà wà fún yín náà láti lè ju ojú ìwòye yín láti jù ú sí abẹ́ comment section yẹn. Ẹ wo ọ̀pọ̀ ro kágbọ̀n báyìí o, afẹ́fẹ́ náà òun náà ní kó lọ.
Bẹ́ẹ̀ ni, ń bọ̀ lọ.
Ìwọ̀nba díẹ̀ lè ta lè mú wá nínú àwọn ìròyìn lè ta mú wá lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ ní tàwé pé ká yànnà náà ní àárọ̀ òní náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Bákan náà, jẹ́ ká máa rántí láti máa fàdúrà ran àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n fẹ́ ṣe ìdìbò ní oṣù kọkànlá, ọjọ́ 11 ọdún tá a wà yìí, ká máa fi ràn wọ́n lọ́wọ́ pé kí gbogbo ẹ̀ kó lọ ní ìrànwọ́ rọsẹ̀.
Ìdìbò.
Bákan náà, ká máa fi kì wọ́n nílọ̀ wípé gbogbo ibi tí Igi ọ̀hún náà tó bá wó sí kí ká gbà ká sì ṣe kíni ká làáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní rí jù báyìí lọ fún ti àárọ̀ níyì. Tó bá tún di ọ̀la, ẹ̀ á tún máa pàdé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ìkànnì Facebook, ẹ bá wa pín, ẹ bá wa share fún gbogbo àwọn èèyàn pátápátá. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ti YouTube, ẹ bá wa ṣe gbogbo ohun tó bá jẹ́ kẹ́ ṣe, ẹ comment síbẹ̀, ẹ like, ẹ share, ẹ follow, ẹ ṣe gbogbo ẹ tẹ bells tó wà níbẹ̀ yẹn, ìyẹn sọ ẹ subscribe sí. Tẹ bá subscribe sí, ẹ tẹ notification bell, ẹ á máa jẹ́ kẹ́ ẹ máa mọ̀ gbogbo ìgbà tá a bá ti wà lórí afẹ́fẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè wá, ẹ ní àǹfààní àti pè wá. Ó fẹ́lẹ́ jẹ́ àdágbére.
Ẹ wo, iléyá ọdún màlẹ́, àgbẹ̀ kan ò ní rokoroko títí kó gbàgbé ilé. Afárá tiwa tún ṣí lónìí, kì í ṣe fún ti kú, kìdẹ́ ń ṣe fún ti àrùn. Títí gbà míì tá a tún fi láǹfààní láti máa wọra wa, láti máa gbóhùn ara wa ní ìkànnì BGI TV. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ láyé làwọn kan pè mí, àwọn kan pè mí ní fẹ́lẹ́. Mo ní ìtẹnu bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi á máa sọ fún yín pé ẹ máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà, kẹ́ lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ire o, ire kàbìtì.
Tó Ọlọ́run má jẹ́ àfẹ́rà kú o, kọ́lọ́run má jẹ́ àfẹ́rà kú. Tó bá tún dọ̀la ò ká tún ra rí, kọ́lọ́run má jẹ́ àfẹ́rà kú o. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, òjì nẹ́kàn ló kọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mímọ̀ àjò méjọ mẹ́rin sí ni ẹ̀ẹ̀kọ́ kì í sì yàn láyọ̀láyọ̀ láwọn máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.